Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní BFF, táwọn olóyìnbo máa ń pè ní best friend forever. Tótọ́ ni àwọn kan wọ́n lucky, wọ́n ní best friend forever, ọ̀rẹ́ tímọ́tímọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé àwọn ọ̀rẹ́ tí a ní tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, àwọn náà ní ọ̀rẹ́ míì tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n sí wọn, tó jẹ́ pé wọ́n lè má fẹ́ràn àwa tí a rò pé best friend ni wọ́n jẹ́ sí wa. Kò sí nǹkan tó wrong bẹ́ẹ̀ o, but ká má wà carried away. Ah, ẹlòmíì máa ń ṣe mistake yẹn, wọ́n máa sọ gbogbo àṣírí wọn, best friend forever. Wọ́n á ti gbàgbé pé best friend àwọn yẹn náà ó ní another best friend tí àwọn náà máa sọ̀rọ̀ àṣírí tí èèyàn sọ fún wọn yẹn, wọ́n máa sọ fún àwọn onítọ̀hún náà. Ọ̀rọ̀ yẹn á wá tú, ẹ wá máa bínú. No, kí wọ́n má wà carried away. Àwọn ọ̀rẹ́ tí èèyàn ní, àwọn náà ní ọ̀rẹ́ míì. Ẹlòmíì máa ń wà territorial o, wọn kì í fẹ́ kí àwọn ọ̀rẹ́ wọn ní ọ̀rẹ́ míì. Ṣùgbọ́n ilé ayé la ti bá ẹni mẹ́rin máa ṣọ̀rẹ́. Méjì nínú wọn ó lè sọ pé à best friend mi ni lágbájá o. Ìyẹn náà tún ní best friend míì tó jẹ́ pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ. Wọ́n dẹ̀ lè má fẹ́ràn ìwọ náà, kó jẹ́ pé the only thing tẹ ní in common ni best friend tí wọ́n sọ pé ìwọ níyẹn. So kí wọ́n má wà carried away. Ọ̀rọ̀ mi tí mo kàn fẹ́ sọ lónìí nìyẹn pé my best friend forever. Wàá gbọ́ pé ọ̀rọ̀ ẹ tú síta. Yes, best friend forever yẹn, òun náà sọ fún best friend ẹ forever. So kí wọ́n má máa bínú pé mo sọ àṣírí fún èèyàn kan, ó sọ nǹkan tí èèyàn ò bá fẹ́ kẹ́lòmíì gbọ́ níta, just keep it to yourself and Ọlọ́run máa mú wa. Ẹlòmíì máa ní best friend náà tó jẹ́ pé wọ́n máa mọ bó ṣe ń ṣe, because I have a lot of people tó jẹ́ pé they have a lot of best friend forever, but wọn kì í divulge nǹkan tí A bá sọ fún B, wọn ní divulge nǹkan tí B bá sọ fún C, meaning pé nǹkan tó bá sọ fún wọn ó wà safe pẹ̀lú wọn, wọn ní sọ fẹ́lòmíì. Ẹ bá jà, ẹ bá máa ṣeré, tó bá ti sọ pé nǹkan báyìí o, ò fẹ́ kí ẹlòmíì gbọ́, wọn ní sọ. They don't play games, but àwọn best friend mi tí wọ́n máa ní sí, they play games between all of you. Gbogbo àwa fọ́kalẹ̀, ẹ ní mọ bí tẹ́ ti fẹ́ ṣá, because some people are not strong enough to keep secret. Wọn ò mọ ṣáìdá àwọn fúnra wọn, wọn lè keep secret ara wọn. So kí wọ́n máa bínú, but ká kó má gbàgbé pé best friend wa, àwọn náà ní best friend o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Kí Ọlọ́run má mú wa o. Peace out, ire o.